Ẹ dákun, Mr. Adó, àbí kí ni wọ́n pè yín? Bàbá Adó eléwèlé. Ẹ dákun o, ẹni tó ẹ pé ìyá yín lọ jẹ yín lówó tí ọ̀sán, ẹ bá kọ́mọ rẹ̀ lé láńtà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á fẹ́ bí yín nìkan kan. Tó bá ṣe pé ìyá aláìtàn ìyún àti àmọ̀ ìyàwó tọ̀dọ̀ yín, tó ẹ pé òun lọ yàwó lọ́wọ́ yín tí ọ̀wá rí san, ẹ bá kọ́mọ rẹ̀ lé láńtà?
Jamiu, jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Tí ìyá Bímpé bá yá owó tó kọjá àsìkò tó yẹ kó dá padà, akọ́múlé láńtà.
Ẹ kàn mú ìyá àmọ̀.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, akọ́múlé láńtà, bẹ́ẹ̀ ni.
Mr. Ado, mọ̀mọ́ yín, mọ̀mọ́ yín, ẹ jẹ́ pé òbóbìnrin sùn tọ́mútọ́mú ni. Ẹ tọ́mú ìyá aláìtàn tó bá sọ̀rọ̀, ṣé ẹ máa mú, ẹ máa mú? Ẹ tó pé tẹ bá mẹ́mu yóò tán, tẹ bá dé báyìí, tẹ ń dagbárù rẹ̀ sábà ní èmi ò bóbìnrin sùn tọ́mútọ́mú, èmi ò gbójúlé tàkasẹ́ nkùlé, èmi tí mo gbórí ìyá tí mo tàkasẹ́ ọmọ, ẹ ti gbàgbé ẹ̀sìn mọ́ kíra yín. Tẹ bá mẹ́mu yóò tán, ẹ̀yin wá lọ. Ẹ wo sẹ́ni tí ó lè dá wàhálà rẹ̀, tí bàbá mi bá dé látọ̀yọ́, tí wọ́n bá yọ ọmú mọ́ mi wò, tí wọ́n bá ní ọmú yẹn sọ̀rọ̀, ah, bàbá má bà nǹkan jẹ́.
Jamiu.
Bàbá má destroy yín.
Jamiu.
Bàbá má fọ́ wíṣíkì mú yín, má fọ́ dànù.
Ó ń bọ ẹmu Olúfọ́n Ó mọ ẹmu Olúfọ́n ni àbí ta rẹ̀ sà?
Afọ́ wíṣíkì mú yín. Tọ̀rọ̀ gúnlẹ̀ lánìí, má fọ́ wíṣíkì mú yín.
Jamiu, ó mọ ẹmu Olúfọ́n ni.
Ẹ mọ̀ pé lórí yín lórí mi o, ẹ mọ̀ pé lórí yín lórí mi o, ẹ mọ̀ pé lórí yín lórí mi o.
Ọmọ ẹmu Olúfọ́n. Àbọ̀ ta rẹ̀ sà.
Mo bu yín lẹ́yìn o.
Jamiu.
Mo bu yín lẹ́yìn o.
Jamiu.
Mo bu yín lẹ́yìn o.
Ní kòwó mi.